Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ wo èyí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, á ṣẹ́gun ọ̀tá ilé, bẹ́ẹ̀ á ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ mú láti ibi kókó tá a máa mú wá sí etí ìgbọ́yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ọmọ ológun orí omi látàrí àwọn nǹkan tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n ṣe? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Gbàjàbíàmílà ó ti sọ dímọ̀ fún àwọn òbí tí wọ́n jí àwọn ọmọ wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpè ẹ fọkàn balẹ̀, Tinubu ń pòrúurú ọkàn, á ṣe bẹ́ẹ̀ á bá yín rí wípé àwọn ọmọ yín padà láyọ̀ àti àlàáfíà. Ìgbà wo ló sọ eléyìí? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ tó fi di wípé ó dé inú ìwé ìròyìn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti kéde ogun sí gbogbo àwọn agbébọnrin lẹ́yìn tí wọ́n ṣekú pa ọlọ́pàá kan ní ọlọ́pàá méjì ní ìpínlẹ̀ kan. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ṣíà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé òun ò ní ṣe àtìlẹ́yìn fún ẹnìkan o. Ta ni? Ṣé Tinubu ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Nyesom Wike sọ̀rọ̀, ó ní bá ti mọ̀ kí n ti gba Rotimi Amaechi lámọ̀ràn ìpè kó máa gbìyànjú láti sọ pé òun fẹ́ díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC o. Kí ni Nyesom Wike rí tó fi sọ? Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ànírìn lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀ náà, wọ́n ní ènìyàn márùn-ún ló fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé lójú ọ̀nà Èkó sí Abẹ́òkúta. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹgbọ́n ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ dáadáa nípa ti ètò okòwò. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ gbérúfẹ́ ìgbésẹ̀ yìí? Ó mà ní ohun tí wọ́n rí. Ẹ gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá o, ọwọ́ ti bá pásítọ̀ àti àwọn èèyàn kan tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri wípé àwọn agbésùmọ̀mí wọ́n tuntun kọlu ibì kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ ìjínigbé náà ní o. Ẹ jẹ́ ká gbóṣùbà káre fún iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ ológun pé wọ́n torí àwọn èèyàn kan pa padà láyọ̀ àti àlàáfíà. Níbo ni wọ́n ti rí wọn gbà? Ẹ gbọ́ ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá dé, tá a bá lọ, a máa fẹ ọ̀rọ̀ náà lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, etí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Níbí láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní mú wá lẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní òwúrọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbé òṣùbà káre fún àwọn ọmọ ológun orí omi Navy látàrí bí wọ́n ṣe ṣe iṣẹ́ takuntakun lórí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé wọ́n ti ṣe àṣeyọrí o nípa lílé àwọn ènìyàn tí wọ́n ń jí epo rọ̀bì wà ní ọ̀nà tí kò tọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ń da ìlú rú nípasẹ̀ orí omi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí dímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ológun orí omi ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ayẹyẹ yìí òun ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti sàmì sí ọdún 70 ti ẹgbẹ́ àwọn ọmọ ológun orí omi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé oríṣiríṣi àwọn ènìyàn lọ́tùn lósì ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ránṣẹ́ sí látàrí bí wọ́n ṣe kún àwọn ọmọ ológun orí omi orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti rí pé wọ́n ṣe àṣeyọrí nípa ti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé ṣe rí àwọn àṣeyọrí yìí, ó tún ṣe ìrànlọ́wọ́ fún wa lẹ́ka ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pé àwọn èèyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, ẹ tún bá wa kápá wọn ní apá ọ̀dọ̀ tìyín. Kódà ó ti ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ẹ ṣe ń ṣe ní kẹ́ ẹ máa ṣe lọ, ẹ jẹ́ kí àṣeyọrí yìí kó délẹ̀ dáadáa, kó dé gbogbo ibi tó yẹ kí ó dé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá ọ, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà. Òun ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè sùn kò lè wó lórí wípé ó fẹ́ jẹ́ kí àwọn ọmọ yìí àti àwọn akẹ́kọ̀ọ́ wọn tí wọ́n jí gbé ní agbègbè ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n dá wọn padà. Ọjọ́ Ẹtì Friday ní ọjọ́ Ẹtì Friday ọjọ́ 15 ní àwọn agbésùmọ̀mí wọ̀nyí kọlu ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn gbé ní ìjọba ìbílẹ̀ Oríire. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán ẹni tí ń ṣe Gbàjàbíàmílà, Nuhu Ribadu àti àwọn èèyàn jàǹkànjàǹkàn lọ sí ìlú Ògbómọ̀ṣọ́, níbi èyí tí wọ́n ti ṣàbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Ní Gbàjàbíàmílà ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ ìjínigbé yìí ó máa ń da Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàmú, ó sì ń gbìyànjú láti rí i pé òun kájú òṣùwọ̀n láti kápá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó wá ní òun fẹ́ fi dá àwọn aráabí lójú wípé ọmọ yín, àwọn èèyàn wọn yín tí wọ́n wà nínú igbó yìí, Ọlọ́run á bá wọn rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ lọ lábẹ́lẹ̀ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dúró. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á kúrò níbẹ̀, ó di ọ̀dọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra. Ọ̀ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Ìkòyè Òrùtùgù, òun ni ó ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ wákàtí 48 léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń lọ́wọ́ sí ìwà ìkọlù ní agbègbè náà àti ní ìpínlẹ̀ náà wípé àsìkò ti tó o, àtijọ́ wọ ṣòkòtò kan náà báyìí, ẹ̀ ní dúró mọ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ agbébọn rìn tẹ̀ ń kọlù àwọn ọlọ́pàá àti àwọn ará ìlú. Wọn ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá méjì ní ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lásìkò tí ọkọ̀ akọ̀wọ́rìn sí gómìnà ti ìpínlẹ̀ Anambra, ìyẹn Charles Soludo, Chief Ben Nwakọ, tí ó rìn lójú ọ̀nà yìí ni àwọn aráabí ti kọlù wọ́n tí wọ́n sì ṣekú pa ọlọ́pàá méjì. Ní báyìí, ní ọjọ́ Ajé àná ni wọ́n ti wá pa á láṣẹ o láti olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa ní ìpínlẹ̀ Anambra wípé ṣe rí ikú àwọn ọlọ́pàá yìí kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọdọ̀ lọ lásán o. Ló bá mú kí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá yìí kéde rẹ̀ wípé ní báyìí Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹni tó gbódòmí àtijọ́ wọ ṣòkòtò náà, a máa gbógun tì yín, a máa lé yín pa, a máa finá mọ́ yín. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ pé kò sí àyè mọ́ o fún ẹ̀yin agbébọnrin kẹ́ ẹ máa ṣekú pa àwọn ọlọ́pàá lọ́nà àìtọ́. Ẹ wo, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Vanguard lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ wá gbọ́ ohun tí ẹnìkan sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹnìkan láti inú ẹgbẹ́ òṣèlú kan tóun náà fẹ́ díje dupò ààrẹ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Babachir Lawal, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027 gbọ̀rọ̀gbọ̀rọ̀ ní. Lawal, ẹni tí ó sọ ilé ìdìmọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé lẹ́yìn tí òun kéde wípé òun kọ̀wé fi ipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹni ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní tú jáde. Akọ̀wé àná yìí ó sọ di mímọ̀ pé òun ṣèpinnu láti jìnnà sí ẹgbẹ́ òṣèlú náà nítorí wọn kò ní ìmọ̀ kíkún nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú àti pé ọ̀nà tí àwọn fẹ́ gbà kò tẹ́ òun lọ́rùn. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní báyìí òun yóò gbájúmọ́ nǹkan míì kàkà kí òun wà pẹ̀lú àwọn aráabí yìí, ohun tóun sì lè gbájúmọ́ bí ọ̀rọ̀ ètò ọ̀gbìn àbí ohun tó ní ṣe pẹ̀lú ilé ìjọsìn. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe Peter Obi yìí, òun gan ọmọ ohun tó ń fẹ́ o, kò lè ṣe àṣeyọrí, ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu àà pẹ̀lú ohun tí òun rí yìí yóò jáwé olúborí. Tí ẹnikẹ́ni bá ní òun fẹ́ kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní Àtíkù òun náà yóò gbìyànjú, ṣùgbọ́n kò lè rí ohun tó dáa mú bọ̀ níbi ètò ìdìbò náà. Ó wá sọ lákòótán pé èmi ò ní ṣe àtìlẹ́yìn fún Peter Obi rárá ní gbogbo ọ̀nà kan náà. Ẹ wo, Babachir sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike. Òun ló ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ẹni tí ń ṣe alákòóso tẹ́lẹ̀ rí fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gómìnà náà ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Rotimi Amaechi, wípé ó ti ṣe àṣìṣe ńlá látàrí bó ṣe sọ pé òun fẹ́ lọ díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tó ń bá àwọn oníròyìn ṣe ìpàdé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti yànnàná wípé òun bá ti mọ òun ti gba ẹni tí ń ṣe Amaechi lámọ̀ràn nípa bó ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tóun náà fẹ́ rò wípé òun lè díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wike, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ olórí òṣìṣẹ́ fún Amaechi ní ìpínlẹ̀ Rivers, ni ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí nípe ṣe rí ẹgbẹ́ òṣèlú ADC, wọn ò mà tí mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò tí mọ̀ ibi tí ìrìn àjò wọn fẹ́ lọ. Bákan náà ló sọ dímọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kíní yẹn fún Amaechi ni láti fi ṣe àǹfààní fún Àtíkù Abubakar. Ó ní Amaechi tó jẹ́ àbúrò wọn tí òun sì ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ni ó jẹ́ ẹni tí ó dùn ún púpọ̀. Òun bá ti gbà á lámọ̀ràn wípé kó má lọ síbẹ̀ o nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Nyesom Wike ó sọ̀rọ̀, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ìròyìn wà ńlẹ̀ o. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè náà. Tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà la ṣe wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o, ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rògbò tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀sí ọwọ́ iwájú. Wọn ní ènìyàn márùn-ún ni wọ́n máa fi ara pa láàrin ọ̀sẹ̀ yìí níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní agbègbè Tollgate lójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta. Alukoro fún ẹ̀ṣọ́ ojú pópó Babátúndé Akínbíyì ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àjọ àwọn oníròyìn ní ìlú Ọ̀tà ní ọjọ́ Ajé àná. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní nǹkan bíi aago 12 àárọ̀ ó kù ìṣẹ́jú 25 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí ó sì lọ́wọ́ ọkọ̀ akẹ́rù, ọkọ̀ kéékèèké mẹ́fà àti ọlọ́kadà méjì. Wọ́n ní ènìyàn 11 ni wọ́n sọ pé wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, obìnrin mẹ́ta, ọkùnrin mẹ́jọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé lára wọn ènìyàn márùn-ún ó fi ara pa, àwọn obìnrin mẹ́ta ló fi ara pa ọ, bẹ́ẹ̀ náà ni àwọn ọkùnrin méjì náà àwọn náà fi ara pa. Wọ́n ní àwọn tó kù ni wọn kò fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Akínbíyì wá sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ àwọn tó farapa yẹn ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ní Ọ̀tà fún ìtọ́jú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn méjì tó kù a kò tí mọ ibi tí wọ́n kó wọn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ohun tó ṣokùnfà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ ohun tí ó jẹ́ eré àsápajúdé àti ohun tó dàbí pípàdánù ìjánu ọkọ̀, brake failure. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí agbẹnusọ Akínbíyì tí ó fi léde, ó wá rọ àwọn tí ń ṣe àmúlò ojú pópó ní pé kí wọ́n fi ẹ̀sọ̀ ṣe o lójú pópó, kí wọ́n má máa sá eré àsápajúdé nítorí ẹ̀mí ò láàrọ̀. Ẹ wo, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè òun ni ó ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni ó ti ń fi ìgbìyànjú kún ìgbìyànjú láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ lẹ́ka ti ètò okòwò. Gẹ́gẹ́ bí eléyìí ṣe ti wáyé láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n sọ ilé ìdímọ̀ ní ìlú Òṣogbo ní pé gbogbo èyí wọ́n fẹ́ fi ṣe kóríyá fún àwọn ọ̀dọ́ láti lè rí pé àwọn náà mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní alábòójútó fún ọ̀rọ̀ iléeṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Bùnmi Jẹ́nyọ̀, òun ni ó ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé a fẹ́ jẹ́ kí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé kó máa ṣe bẹ́ẹ̀, kó máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó máa lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí ló fi wá kéde rẹ̀ pé gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣetán láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn kí àwọn náà lè jẹ́ ènìyàn láyé nípa ti iṣẹ́ tí wọ́n bá yàn láàyò, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ló wá rọ àwọn ènìyàn tí ọ̀rọ̀ yìí kàn ní pé tí ó bá ṣe ń dé ọwọ́ wọn, kí wọ́n ṣe àmúlò rẹ̀ dáadáa o, kí wọ́n má fi ṣe àwàdà rárá rárá. Bákan náà ló gbóṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní pé wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn alábàádòwòpọ̀, wọ́n sì ń rọ àwọn ọ̀dọ́ láti máa ṣe àmúlò gbogbo àwọn nǹkan táwọn aráabí ń kó wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ọwọ́ bà wọ́n o. Ọwọ́ wo ló bá àwọn wo ní ọwọ́ bà wọ́n? Ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n pè ní Pásítọ̀ Amos Joel Múyìwá àti àwọn èèyàn kan látàrí pé wọ́n ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri nípa ti àwọn nǹkan bíi ìkọlù àwọn agbésùmọ̀mí tí wọ́n sì ń fi eléyìí ṣì àwọn ènìyàn lọ́nà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní ọjọ́ Ajé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn méjì tí wọ́n jẹ́ afurasí yìí ni àwọn ti rí ọwọ́ tó báyìí, nípa ojú òpó WhatsApp ni wọ́n ti ń gbé irú àwọn nǹkan wọ̀nyí káàkiri wípé àwọn agbésùmọ̀mí o, wọ́n ti kọlu àwọn èèyàn, wọ́n ti ṣekú pa àwọn ènìyàn mẹ́fà o, láì mọ̀ Wípé eléyìí wọ́n fi ń dá ìbẹ̀rù bojo sí àárín ìlú ni tí kò dẹ̀ jẹ́ òtítọ́. Eléyìí ló jẹ́ kí wọ́n rí ọwọ́ tó wọn. Wọ́n ti ní wọ́n ti wà lákọlò àwọn ọlọ́pàá o, wọ́n sì ti tarí ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka tó yẹ fún lórí wípé ẹ̀ ń pín ìròyìn tí ò nítumọ̀ káàkiri láàárín ìlú. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn èèyàn tí wọ́n jí gbé o, wọ́n ti padà ṣe bẹ́ẹ̀ gba òmìnira o. Wọ́n ní ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba àwọn ènìyàn bíi 23, wọ́n ti gbà wọ́n padà lọ́wọ́ àwọn ajínigbé ní ojú ọ̀nà Ayégúnlẹ̀ Búnú ní Kaba, ìjọba ìbílẹ̀ Borno ní ìpínlẹ̀ Kogi. Ní òwúrọ̀ ọjọ́ Ajé ni wọ́n ṣe àṣeyọrí yìí o. Àwọn ọmọ ológun yìí ni wọ́n sọ wípé àwọn ṣe àwárí ikú ènìyàn méjì tí ènìyàn márùn-ún sì fi ara pa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n pa eléyìí tì sí ẹ̀gbẹ́ títì ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ni wọ́n fi sọ ọ́ di mímọ̀ wípé ní òwúrọ̀ ọjọ́ Ajé ni àwọn arábí iṣẹ́ láabi yìí, ṣùgbọ́n ká tó ṣẹ́jú pẹ́, iléeṣẹ́ ọmọ ológun wọn ti bọ́ sójú iṣẹ́ o, tí wọ́n sì rí àwọn èèyàn tó kù gbà padà láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní àwọn tó farapa lára àwọn èèyàn yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tó wà ní Kaba fún ìtọ́jú tí ó péye. Bákan náà, wọ́n ní ṣe rí àwọn oníwà ọ̀daràn tí wọ́n ti fi ẹsẹ̀ fẹ́ yẹn, àwọn sì ń dọdẹ wọn, àwọn yóò sì rí wọn mú láìpẹ́ láì jìnnà. Nínú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Bóyá o, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ọ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbóṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun orí omi Navy ìpè àwọn ń gbìyànjú, wọn ṣiṣẹ́ takuntakun. Ṣé lóòótọ́ ni? Ṣó bá yín lára mu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Fẹ́mi Gbàjàbíàmílà ló ti ṣèlérí fún àwọn ará ìlú tí wọ́n jí àwọn ọmọ wọn gbé pé ẹ lọ fọkàn balẹ̀, ó ń dààmú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì máa rí àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ pé àwọn ti kéde ogun o, àwọn fẹ́ gbógun ti àwọn agbébọn rìn nítorí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá. Kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ Bàbá Ṣíà o. Bàbá Ṣíà sọ pé Tinubu ó máa ṣe àṣeyọrí ní tí wọ́n bá ti nǹkan bọ̀ ní ọdún 2027, àti pé òun ò ní ṣe àtìlẹ́yìn fún Peter Obi rárá rárá. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nyesom Wike sọ̀rọ̀, ó ní òun ò bá ti mọ̀ pé òun ti sọ fún Amaechi pé ò bá má lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC wípé ó fẹ́ lọ díje dupò ààrẹ níbẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ Nyesom Wike yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àánú rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà, wọn ní ènìyàn márùn-ún ló fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó lójú ọ̀nà ìpínlẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta. Àdúpẹ́ pé kò la ẹ̀mí lọ. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní ní Ọ̀ṣun, ìròyìn eléyìí ló dá lórí àwọn ọ̀dọ́ ní pé gómìnà sọ pé àwọn fẹ́ ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ láti rí pé àwọn náà wọ́n rí ọwọ́ mú lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní pásítọ̀ kan tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri lórí ìkọlù àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ọwọ́ ti bá òun àti àwọn èèyàn rẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kogi, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ iléeṣẹ́ ọmọ ológun wípé wọ́n rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀ ẹ̀ láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Níbi làó rí mọ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí, mi kì í ṣàìmọ̀ fólókó, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Abala tá a wà yìí la fún yín láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ má gbàgbé ìpalẹ̀mọ́ lọ́tùn lósì ló ń wáyé nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ Ti orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Poland. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti ṣí ibùdó ìpàgọ́ ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní òwúrọ̀ àná. Àwọn èèyàn bíi balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Wilfred Ndidi, Moses Simon, Akor Adams, Paul Onuachu, Frank Onyeka ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti gbórí wọlé síbi ibùdó ìgbáradì náà. Ẹ má gbàgbé pé Victor Osimhen àti Adémọ́lá Lookman ni wọ́n ti fà sẹ́yìn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ní ọ̀la òde yìí, ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Poland. Lẹ́yìn náà lálọ́ kojú orílẹ̀-èdè Portugal ní ọjọ́ 10 oṣù tí a wà yìí gangan. Ẹ wo gbogbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti gbórí wọlé ni wọ́n ti fi orúkọ wọn léde, ṣùgbọ́n torí ìjọba àsìkò, àní lè dárúkọ gbogbo wọn fún yín. Ẹ yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ló ti sọ dímọ̀ ní àná wípé ẹ wò ó, òun yóò ṣe àjọyọ̀ ohun tó bá ní ṣe pẹ̀lú àṣeyọrí tí òun bá ṣe nígbà tóun bá ń kojú Tyson Fury, ní pé kó tó di ìgbà náà òun á ṣàjọyọ̀, lẹ́yìn ìgbà náà òun á tún ṣe àjọyọ̀. Ó ní nítorí lásìkò yìí gbogbo nǹkan lè má wá gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ jẹ́ kó wá sí nípa ti àṣeyọrí, ṣùgbọ́n òun ti mọ̀ wípé òun ti bu ọwọ́ lu ìwé àdéhùn, kò sì sí nǹkan tí ó máa yí padà. Ohun tó wà lọ́kàn òun lásìkò yìí òun ni àṣeyọrí, bóun ṣe fẹ́ jáwé olúborí. Ẹ má gbàgbé wípé Anthony Joshua ni yóò máa kojú ẹnìkan ọmọ orílẹ̀-èdè Albania ní orílẹ̀-èdè Saudi Arabia ní ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí. Ìjà àkọ́kọ́ èyí tí yóò jà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó gba ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Ẹ wò ó, kó tó di wípé ìjà yìí wáyé ní àwọn èèyàn tí ń wòye pé ṣó máa lè jà, ṣùgbọ́n ní báyìí ìjà náà yóò máa wáyé. Ìjà yìí yóò máa kọ́kọ́ wáyé kó tó lọ kojú ẹni tí ń ṣe Tyson Fury nínú ọdún tí a wà yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibi ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Agbábọ́ọ̀lù àná fún orílẹ̀-èdè Ghana, Asamoah Gyan, ni ó ti ń bá orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn látàrí bí a kò ṣe qualify pérégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní pẹ̀lú bí wọ́n ti ṣe fẹ́ ìdíje yìí lójú dáadáa sí, ó dùn ní púpọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tún lè ṣe àṣeyọrí láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ lọ sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Má gbàgbé pé orílẹ̀-èdè DR Congo ni wọ́n náà wà lábala goléwò bí kí n gbà sí penalty shooters nínú oṣù kọkànlá ọdún tó kọjá. Èyí ló fi òpin sí ìrìn àjò wa láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ṣùgbọ́n lásìkò Asamoah Gyan ló tún lọ wọ́ ọ̀rọ̀ náà jáde o. Ó tún wá di wípé ní tẹ̀léńtẹ̀lé a lè lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ó ti pẹ́ tá a ti lọ gbẹ̀yìn. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Asamoah Gyan sọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti Brazil. Ancelotti ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ibi báyìí ni Neymar yóò máa gbá lórí pápá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Carlo Ancelotti, ló ti sọ ibi méjì tí Neymar Junior yóò gbá níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó bá ń ṣojú fún orílẹ̀-èdè rẹ̀. Ó sọ eléyìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Panama tí wọ́n fi nà wọ́n pẹ̀lú àmì ayò 6-2 ní orílẹ̀-èdè Brazil fi jáwé olúborí. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹni tí í ṣe Carlo Ancelotti sọ dímọ̀ pé tí Neymar bá ti ṣe kíni, tí ó bá ti padà dé láti ibi injury rẹ̀, ẹ̀ṣẹ̀ mọ́ bí tó máa gbá, ó máa gbá ọwọ́ àárín, nígbà tí Rafinha àti Vinicius Junior wọn yóò máa ṣe kíni, wọn yóò máa gbá ọwọ́ iwájú. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Andrés Iniesta. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti gba iṣẹ́ àkọ́kọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Gulf United ní orílẹ̀-èdè Saudi Arabia. Àná ni wọ́n kéde rẹ̀ tí wọ́n sì ti yàn án gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun wọn. Ní eléyìí ló wáyé lẹ́yìn tí ó gba ìwé àṣẹ láti máa ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá láti ọ̀dọ̀ àjọ UEFA. Ẹni yìí ló ti wá sọ dímọ̀ pé ẹ wo, eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó ti fún òun ní gbogbo àsìkò tí tó láti dá padà nípasẹ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Andrés Iniesta. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Gabriel Magalhaes, ẹni tí ó pàdánù abala oníwòmí kí n gbà sí ọ lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọn ní abala oníwòmí kí n gbà sí ọ. Òun ló ti wá sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ pé ah, ó dùn mí o, ó dùn mí púpọ̀ púpọ̀.
Pọ̀ ní pé èmi yóò máa pàdánù abala goléwòmí kí n gbà sí ọ. Lẹ́yìn tí Kai Havertz tó ti kọ́kọ́ léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Ousmane Dembele ó dá padà ní abala goléwòmí kí n gbà sí ọ. Ṣùgbọ́n ní abala goléwòmí kí n gbà sí ọ, penalty shootout, lẹ́yìn tí wọ́n gbà tán ló di wípé àwọn èèyàn bíi Eberechi Eze àti Gabriel wọ́n pàdánù àǹfààní tiwọn láti jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù PSG kí wọ́n gba àmì ife ẹ̀yẹ UEFA Champions League. Ó ní ó ṣeun ọlọ́kà, ṣeun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ títí dìgbà mìíràn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.